سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Inna Alhamdulillah nahmadu wa nasta'inuhu wa na'udhu bihi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu waliyyan murshidan. Wa nusalli wa nusallim ala khairi khalqillahi sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa man da'a bi da'watihi hatta yawmal Qiyamah.
صلى الله عليه وسلم.
Amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba.
الحمد لله.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba náà.
الحمد لله.
A yìn Ọlọ́run Ọba náà.
Allah.
Àwa ní oníṣọ́ kúrò ní gbogbo láburú iṣẹ́ ọwọ́ wa. Èyí tó dájú ní pé ẹlẹ́ntọ́lọ́n bá fi mọ̀nà kò sẹ́dá àkótó tó lè ṣì lọ́nà, bẹ́ẹ̀ ni ntọ́lọ́n bá filẹ̀ sínú ìṣìnà kò sẹ́dá àkótó tó lè ṣìrú ẹni bẹ́ẹ̀ lọ tó lè fi bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mọ̀nà. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run Ọba kó máa kúkẹ́ àti ìgẹ̀ fún kárí ọlá Ànábì wa Muhammad àtàwọn aráalé ẹ̀ àtìgbẹ́ tó gbà fún lójú ayé ẹ̀, ó fi dórí àwa náà ta ò mọ́ nírí mi rí ọ, àmọ́ tá a gbọ́ pípé ẹ̀ tá a tẹ̀lé.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ àti àánú Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkan wa gbé.
آمين.
Lẹ́yìn eléyìí, ètò tí à ń wò lójú òròràn wa ń sìn òun náà tí a porúkọ ẹ̀ ní Ọba Oníkẹ́, tí àwọn ọmọ bàbá wa Jimoh Tajudeen Jimoh Ògoolúwa tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀ látọwọ́ Alhaji wa Lukman Ògoolúwa àti gbogbo ẹbí náà, kọlọ́májò dàrú.
آمين.
Alhaji wa Lukman àti gbogbo ẹbí lápapọ̀, ọlọ́màjẹ mọ̀nira.
آمين.
Ọlá kódra, ọlá ìrádà.
آمين.
Ọlá kaba sheriff.
آمين.
Ẹni tí èmi ń ṣe agbẹnusọ fún lórí ètò yìí, àwọn náà ni bàbá wa ìmáàmù Lẹ́gbàá, bàbá wa Sheikh Muhammad Lehadi Ayinde Ọlá Òṣèbìkan Ọ̀rúnṣolú.
حياتكم.
Bàbá náà, kọ́lọ́mbà ṣàlékún àlàáfíà wọn, kọ́lọ́mbà lékún dáadáa fún wọn.
Àmín. Àmín.
Ọlá kódọ́lá ìrádà, ọlá haúlá wàlá kúwàtá.
Àmín. إلا بالله العلي العظيم.
Ǹjẹ́ nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò wa lónìí, òun náà ni wípé àwa mùmìnì a wà nínú àwẹ̀ báyìí tí à ń gba àwẹ̀ Ramadan lọ́wọ́, kọ́lọ́njọ́ kó gbà ní ìbádà fún wa.
آمين.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń ròyìn pé mùmìnì lòun, àmọ́ tí ò tí ì di mùmìnì. Bẹ́ẹ̀ lẹ́lòmíì mọ̀ pé mùmìnì lòun, ṣùgbọ́n tó yẹ pé mùmìnì ni. Àwa fẹ́ wò pé báwo ni Quran báwo lè ṣàpèjúwe àwa tá a jẹ́ mùmìnì, torí wípé Ọlọ́run Ọba lọ́dọ̀ ara ẹ̀ ó pín gbogbo àwọn ẹ̀dá sọ́nà mẹ́ta: a rí mùmìnì, a rí káfìrí, bẹ́ẹ̀ a sì ní mùnàfìkì, mùnà àti fìkì. Mùmìnì lónígbàgbọ́ òdodo, káfìrí lẹ́ni tó kọtọ lọ́hùn, nígbà tí mùnàfìkì jẹ́ ẹni tí ó jẹ́ olójú méjì bí ọ̀bẹ, kò ṣakọ kò ṣabo, kò kó jẹ́ mùmìnì kò sì jẹ́ kèfèrí, òun dúró láàrin méjì. Ṣùgbọ́n àwọn ìran èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lálùkùránì ló fún ní súrà lọ́tọ̀ọ̀tọ̀ nù Kùránì. Àwa fẹ́ ṣàgbéyẹ̀wò àwa tá a jẹ́ mùmìnì wípé báwo ni Kùránì ṣe ṣàgbéyẹ̀wò wa. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
Naam. Ọlọ́run Ọba àlékeọlá ó bẹ̀rẹ̀ súrà yẹn, ó ní qad aflahal mu'minun.
قد أفلح المؤمنون.
Gbogbo ẹni tó jẹ́ mùmínì òdodo, àwọn onígbàgbọ́ òdodo, wọ́n máa ti ṣoríire.
قد أفلح المؤمنون.
Àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́n bá gbọ́ lọ́kàn ṣo, wọ́n ti ṣoríire, wọ́n ti yege níwájú Ọlọ́run Ọba.
قد أفلح المؤمنون.
Àwọn tí wọ́n bá gbọ́ lọ́wọ́n ọba gbọ́ lọ́kàn, Tí wọn wórogún pẹ̀lú Ọlọ́run Ọba, tọ́wọ́n pé ẹ̀yọ kan ṣoṣo ni nínú ọlá ẹ̀, kò bímọ, ẹnìkan ò bí. Ọlọ́run Ọba yìí, òun ló pilẹ̀ dá ẹ̀dá tí ò wà wòjọ bí ó ti dá ẹ̀dá lọ́dọ̀ ẹnì kankan. Tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n ń kọ́lé, kí wọ́n tó kọ́lé, wọ́n á kọ́ gba pílánì ilé, wọ́n á kọ́ yarú ilé tí wọ́n fẹ́ kọ́, wọ́n á yà kalẹ̀. Ẹlòmíì á kúrò nílùú yìí, á lọ sílùú ibòmíì, á lọ worú ilé kan, á wá júwe ẹ̀ fún àwọn ya nǹkan ya nǹkan wípé ilé báyìí tí ń bẹ ń bi báyìí, irú ẹ̀ ló ń fẹ́ kọ́. Àmọ́ tọ́lọ́run Ọba ó pilẹ̀ dá wa láì wàwòjọ ẹ̀dá, ẹ̀dá èèyàn ni, ẹ̀dá ẹranko ni, ẹ̀dá ẹja ni, ẹ̀dá kòkòrò ni, kò wà wojú ẹ̀ lọ́dọ̀ ẹnì kankan kó tó mọ̀ ọ́n mọ̀ kó tó gbé kalẹ̀ bẹ́ẹ̀.
قد أفلح المؤمنون.
Gbogbo ẹni tó bá wá jẹ́ mùmíní òdodo ló máa gbàgbọ́ nínú àwọn nǹkan tá a wí. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n ti jèrè. Kí ni irú nǹkan tá a máa wá rí lára èèyàn? Kí ni nǹkan téèyàn máa rí lára ara ẹ̀ kó tó mọ̀ pé mùmíní òdodo lòun?
الذين هم في صلاتهم خاشعون.
Àwọn tó jẹ́ mùmíní òdodo náà ni wípé wọ́n á máa kírun wọn pẹ̀lú ìpayà Ọlọ́run Ọba. Ìyẹn ni wípé àkọ́kọ́ quality, àkọ́kọ́ ìròyìn tẹ́ẹ̀rì lára èèyàn tẹ́ẹ̀ fi mọ̀ yìí pé o ní ìgbàgbọ́ òdodo lélẹ̀. Torí pé ìgbàgbọ́ pín sóríṣiríṣi. Ẹn tó kógi kalẹ̀ tí ń tapó sí, ìgbàgbọ́ lòun náà ní. Ẹn tó gbérin kalẹ̀ tí ń béèrè oore lọ́wọ́ ẹ̀, ìgbàgbọ́ lòun náà ní. Àmọ́ ìgbàgbọ́ òdodo lẹ́ni tó gbàgbọ́ nínú Ọlọ́run ọ̀kan ṣoṣo, tó gba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó gbà ní òjíṣẹ́ Ọlọ́run Ọba àtẹrúsìn Ọlọ́run Ọba. Aláàkọ́ nǹkan tẹ́ ẹ̀kọ́ lára ẹnu rẹ̀ níbẹ̀, òun náà ni alladhina hum salatihim khashi'un.
في صلاتهم خاشعون.
Wọ́n á máa fi payẹ́ Ọlọ́run Ọba kírun wọn. Lórí irun yìí, ọ̀rọ̀ máa pọ̀ ń bẹ̀ jọ̀mọ́, torí wípé innal farqa bainal mu'min wal kafir as-salat.
الصلاة.
Ìyàtọ̀ kan tí ń bẹ láàrin ẹni tó jẹ́ múmìnì àti ẹni tó jẹ́ káfìrí, òun náà nírun kíkì, irun wákàtí márààrún, kákà ṣùbà, kákà yìlá, kákà làásàrì, mọ́ngàríbì, ìṣáì. Ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tí ń ṣe mùsùlùmí, torí pé tó bá yẹ pé ìwọ jẹ́ èèyàn dáadáa, ojú ọlọ́rẹ, ó máa ń gbìyànjú láti máa ṣe ìkúnlọ́wọ́ fẹ̀dá ẹgbẹ́ ẹlòmíì tí ì ṣe mùsùlùmí, òun náà ọlọ́rẹ ni, a sì máa ṣe ìkúnlọ́wọ́ fún ẹ̀dá ẹgbẹ́. Àmọ́ ìyàtọ̀ kan tí ń bẹ láàrin múmìnì àti káfìrí, òun náà ní irun kíkí. Irun kíkí yìí ó ṣe pàtàkì débi pé Ọlọ́run Ọba pàṣẹ nu Quran, ó ní a'udhu billahi minash shaitani, bismillahir Rahmanir rahim, nínú Suratul Bayyina.
وما أمروا إلا ليعبدوا الله.
Ọlọ́run ní a ò dá yín fún nǹkan èmi láti wá ṣe láyé àfi kẹ́ wá sin lọ́hùn. Tẹ́ bá wo ibi tá n kà yìí, ibi kan wà nínú Bíbélì, Deuteronomy chapter 10 verse 20. Ẹ rí i pé nǹkan tí wọ́n jọ sọ ń bẹ̀ ó lọ lẹ́gbẹ̀ẹ́ ra wọn ni. Tọ́lọ́run sọ yìí pé òun ò pa yín láṣẹ mi pàṣẹ, òun ò torí nǹkan mi dá yín sáyé o, illa liya'budullaha, àfi kẹ́ máa sin Ọlọ́run Ọba.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Mukhlisina lahu. Ìyẹn ni pé sísìn Ọlọ́run yìí, a gbọ́dọ̀ ṣe àdáyanrí ẹ̀sìn fọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ pé tí n bá ṣe léyìí náà mo fi sìn ni, tí n bá ṣe tọ̀hún náà mo fi sìn. Rárá o, a gbọ́dọ̀ ṣe àdáyọrí ẹ̀sìn fún ni wípé èyí tó fẹ́ ká fi sìn ín, torí wípé ńgbà tó pàṣẹ ìrun tán, ó wá gbé ẹnìkan kalẹ̀ kó wá kírun yẹn, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Jibril wá kọ́ ní bọ́n ti ń kàṣùbà, ó kọ́ bí wọ́n ti ń ká ìlà, ó kọ́ bí wọ́n ti ń ká làásàrì, ó kọ́ bí wọ́n ti ń kí mọ́gìrìb, ó kọ́ bí wọ́n ti ń kí ṣáì, ó kọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Òun náà wá kọ́ wa àwa tá a jẹ́ mùmínì, ó wá ní sọlù kàmọ́rọ̀ àìtùmú ní ùsọ̀lì, ẹ kírun bẹ́ẹ̀ ti rí mi pé mò ń kí. Yẹn ni wípé bí a bá ní ká sí lọ mukhlisina làwùdínà hunafaa, ká ṣàdányọrí ẹ̀sìn ní mímọ́ pọnrangandan fọlọ́run.
له الدين حنفاء.
Kí wàá ní ẹ̀sìn yẹn tá a máa fi sin lọ́wọ́n Ọba? Wáyò kí mú sọ́láta náà ni pé ká kírun wákàtí márààrún.
ويقيموا الصلاة.
Yẹn ni wípé bí irun yìí ṣe ṣe pàtàkì, Tó òun náà nìyẹn. Ó ṣe pàtàkì débi pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yé wa yí pé inna awwala ma yuhasabu bihi yawmal qiyamati as-salat, idha salahat salaha amala kulluhu wa idha batalati batala amala kulluhu.
Sallallahu alayhi wa sallam.
Sadaqa Rasul karim.
Wa sallam.
Anabi sallam ní pé àkọ́kọ́ nǹkan tá a kọ́ yẹ̀ wò inú iṣẹ́ ẹ̀dá lọ́jọ́ gbéra kìámọ̀, òun náà ní irun kíkí. Tí irun yìí bá da, gbogbo iṣẹ́ ló da. Àmọ́ bí irun yìí bá ti láàyẹn, gbogbo iṣẹ́ náà ló ti bàjẹ́. Àwa wò wípé inú òpó Islam márùn, ìkan ṣo ni irun jẹ́ ń bẹ̀. Àwọn Ànábì sallam wá pé tí kan bá da, gbogbo ẹ̀ ti da. Yẹn ni wípé ẹni tó máa kírun wọn, wọ́n gbọ́dọ̀ kí pẹ̀lú ìpáyà Ọlọ́run Ọba. Èèyàn gbọ́dọ̀ respect irun ẹ̀. Ọ̀nà là ń gbà respect irun, òun náà ni ká kí pẹ̀lú májẹ̀mú ẹ̀, torí pé irun kíkí bẹ́ẹ̀ tí rí yẹn, ó ní májẹ̀mú. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, òun náà ni àtọ̀húr. Miftahu salat àtọ̀húr wà miftahu jannat as-salat. Kọ́kọ́rọ́ tó bọ̀ wọlé síbi irun, òun náà ni ká ṣe mọ́tótó. Kọ́kọ́rọ́ tó sì wọ́n sálì janna Ọlọ́run, òun náà ni ká kírun. Yẹn ni wípé irun gan-an la wá kí láyé tó fìdí múlẹ̀ nínú gbogbo àwọn òwe tó jẹ́ ìwé tọlọ́run tó wà láyé. Irun yìí ó ṣe pàtàkì tó bí pé Ọlọ́run bá ìmájẹ.